TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ wọn ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjùrẹ́bí, alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run. A ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun láti ọjọ́ Àìkú Sunday ìjẹta, àṣebẹ́ẹ̀ àlọ́ ọjọ́ Ajé àná, èní ní ṣe ọjọ́ Ìṣẹ́gun. A máa ṣẹ́gun ọ̀tá ilé, bẹ́ẹ̀ náà ni a máa ṣẹ́gun ọ̀tá òde lágbára Elédùmarè. Ẹ wò ó, àní kábàámọ̀ ọjọ́ òní. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ kú ojúmọ́ mọ́. Ẹ káàbọ̀ sí ìkànnì Ohùn Ará Ìlú tá a mú ọ̀rọ̀ àlàáfíà lókùnkúndùn BGI TV. Àti dé sórí ètò tá a pè ní Ojúmọ́ Aláyọ̀. Ojúmọ́ ayọ̀ nìní á jẹ́ fún gbogbo wa ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Ẹ wò ó, àti dé o láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ilẹ̀ wa tàná níjọ tèní, tèní òníjọ tàná. Bẹ́ẹ̀ sì mọ̀ wípé lábala lábala látẹrù ètò yìí, abala látòrí pápá BGI TV láàárọ̀ òní kò ní gbẹ̀yìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa gbé tíràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mà kí tí yín má bàa dì sí. Bákan náà, abala tó kọ́gun sí àṣekágbá ni a ti máa láǹfààní láti máa gbé alálàyé wa wọlé láti máa bá wa jíròrò lára àwọn ìròyìn èyí tí a ti mẹ́nubà. Ẹ wò, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ètò wa àti àwọn ètò wa àti àwọn ìròyìn wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀ fún yín. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ gbé kíní wá, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ, kájé lè máa bugbájẹ fún yín. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, ẹ̀yin náà wá tó wa wò kẹsì wípé dídùn lọ́sàn á sọ fún yín. Ìgbésẹ̀ ọlọ́gbọ́n òun lẹ fẹ́ gbé? Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín, òun ní kẹ́ láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbàbẹ̀ kàn sí wa fún ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fúnlóko, àti wípé ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, Bàbá Diagbo Sport, Fẹ́lẹ́ Sport ni àwọn èèyàn pè mí. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀ dọ́lọ́pẹ́jọ, àwọn ìròyìn kókó orí rẹ̀ ní máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Kò jẹ́ tuntun mọ́ ohun wípé àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n mà ti gbìnàyà ìyanṣẹ́lódì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé ọ̀sẹ̀ tó kọjá ní ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ iléeṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fi sọ wípé wọ́n gbọ́dọ̀ gùn lé ìyanṣẹ́lódì. Ṣé ká sọ wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kọ etí kún sí àṣẹ yẹn ni? Lẹ́nìí wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì o. Tá bá wo oníròyìn yẹn lọ́lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa láǹfààní láti máa gbọ́. Ètò ìdìbò wáyé ní ìpínlẹ̀ mẹ́ta lópin ọ̀sẹ̀. Wọ́n kéde èyí tí ó kẹ́yìn lánàá níbi tí wọ́n ti kéde pé gómìnà Díyè Dírí òun ló jáwé olúborí. Tá bá ń sọ̀rọ̀ nípa ti ètò ìdìbò tó wáyé nípínlẹ̀ Bayelsa. Tá bá wo oníròyìn yẹn lọ́lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa láǹfààní láti máa gbọ́ láàárọ̀ ní. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ pé kí àwọn ọlọ́pàá kí wọ́n dẹ̀yìn lẹ́yìn àwọn tí wọ́n ṣe kíni, lẹ́yìn tí àwọn tí wọ́n tẹ̀lé bí ẹni tí wọ́n kọ́ wọ́n rìn pẹ̀lú, pé kí wọ́n padà lẹ́yìn wọn, Kí ló mọ̀rọ̀ yìí dé? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá, ẹ jẹ́ kí n fún yín nípa ti agbo sport láàárọ̀ òní. Ẹ mọ̀ wípé a ti ń palẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho tá a fẹ́ gbá ní ọjọ́ bọ̀ Thursday tí a wà yìí. Bákan náà, ní àná la sọ di mímọ̀ fún yín wípé àwọn ìgbìmọ̀ ìṣàkóso fún ikọ̀ Super Eagles ni wọ́n ti ṣí ibùdó ìgbáradì sílẹ̀ láti àná, tí àwọn agbábọ́ọ̀lù yìí tí wọ́n dẹ̀ sí ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń gborí wọlé lọ́lọ́kọ̀ òjọ̀kan. Àwọn Kenneth Omeruo, Sodiq Umar àti àwọn oríṣiríṣi agbábọ́ọ̀lù ni wọ́n ti ń gborí wọlé láti àná. Màá túṣu dísàlẹ̀ kòkò fún yín láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Osimhen ó máa sọ̀rọ̀, ó ní ẹ wò ó ní ìdí pàtàkì tí mo fi kọ etí kún sí àwọn àǹfààní ńláńlá tí wọ́n wá láti orílẹ̀-èdè Saudi Arabia. Kí ló mú kó sẹ́nu de ọ̀rọ̀ yìí? Àti wípé John Mikel Obi ó máa sọ̀rọ̀ kan, ó fi ránṣẹ́ sí Victor Osimhen. Irú ọ̀rọ̀ wo ni ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní? Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú ní báyìí. Ẹni tí Joshua fẹ́ bájà ó ti yàtọ̀, ẹni tí Deontay Wilder náà fẹ́ bájà ó ti yàtọ̀. Ìjà méjèèjì á wá máa wáyé nígbà wo? Nínú oṣù tá a wà yìí, nínú oṣù kejìlá, ọjọ́ 23 ni ìjà yẹn yóò máa wáyé. Bákan náà, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Man U, wọ́n ní agbábọ́ọ̀lù méjì ló ti ní ìfarapa. Kí lorúkọ wọn? Màá láǹfààní láti fún yín lénìí ni kò ní dọ̀la. Bákan náà, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin agbábọ́ọ̀lù Lewandowski àti Yamal Lema, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Barcelona, níbi òpin ọ̀sẹ̀, níbi tí wọ́n ti gbá bọ́ọ̀lù kojú ikọ̀ agbábọ́ọ̀lù Alves lọ́jọ́ àìkú Sunday, tó yọrí sí àmì ayò 2-1. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ táwọn èèyàn ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ń pariwo rẹ̀ káàkiri. Máa fi tó yín létí láàárọ̀ òní. Suarez àti Messi, ọ̀rẹ́ wọn, ó tún fẹ́ ṣe bẹ́ẹ̀, ó tún fẹ́ lọ sí ìpele tí ó kàn báyìí. Báwo ni gbogbo ọ̀rọ̀ yìí ṣe jẹ́? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní yànnàná ẹ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, torí àrí ọjọ́ mọ́sọ̀lókun. Ní ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ tí orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho, kò jẹ́ tuntun mọ́ o wípé àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kan òjọ̀kan ni wọ́n ti ń gbé orí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni o ni wọ́n ti gbórí wọlé láti àná ní ìlú Uyo, níbi tí a ti rí àwọn agbábọ́ọ̀lù Kenneth Omeruo, Umar Sadiq àti àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n fi ìwé pè, ṣùgbọ́n gbogbo wọn kọ́ ni wọ́n ti dé tán. Àwọn agbábọ́ọ̀lù mìíràn ní a ṣì ń retí. Bákan náà, ní àná ní àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho ni wọ́n balẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà gùdẹ̀ lónìí, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé ni wọ́n máa lọ sí ìlú Uyo láti máa ṣe ìgbáradì tiwọn. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Okoye ó ní ìfarapa kan èyí tí wọ́n jẹ́ kí wọ́n tètè mú ẹnìkan tí ń ṣe èyí tó jẹ́ kí wọ́n tètè mú ẹnìkan tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ Bendel Insurance pé kó máa tètè bọ̀, kó wá tètè rọ́pò aṣọ́lé fún Super Eagles, ìyẹn Okoye, Maduka Okoye, tó ti ní ìfarapa lọ́wọ́ yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká máa wò ó bí gbogbo ẹ̀ ṣe máa máa lọ. Màá máa fi tó yín létí bí àwọn agbábọ́ọ̀lù yẹn bí wọ́n bá ṣe ń ṣe bẹ́ẹ̀, bí wọ́n bá ṣe ń gborí wọlé sí ìlú Uyo níbi ibùdó ìgbáradì ti ikọ̀ Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ti lè gbàgbé, ẹ jẹ́ kí n tètè rán yín létí wípé ọjọ́bọ̀ ọjọ́ 16 lé orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho ní pápá ìṣeré Godswill Akpabio tó wà ní ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom. Lẹ́yìn ọjọ́ 3 lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni a máa tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Zimbabwe láti máa lọ kojú àwọn náà bákan náà. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ ti ikọ̀ Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ sí agbo ẹ̀ṣẹ́ kíkàn. Kí ló ń ṣẹlẹ̀ lágbo ẹ̀ṣẹ́ kíkàn? Gbogbo ènìyàn ló ti ń fi ojú sọ́nà fún ìjà tó fẹ́ wáyé láàrin Anthony Joshua àti Deontay Wilder. Báyìí, wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti wá bá wọn pín o ní lóníkálukú kí wọ́n máa lọ lẹ́gbẹ̀gbẹ́. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ wípé Anthony Joshua ni yóò máa bá ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Otto Wallin ni yóò máa bàjà ní orílẹ̀-èdè Saudi Arabia lọ́jọ́ 23 oṣù kejìlá, nígbà tí Deontay Wilder yóò máa kojú ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Joseph Parker ní ọjọ́ tá à ń wí yìí, ìyẹn ọjọ́ 23 oṣù kejìlá ní orílẹ̀-èdè Saudi Arabia. Tyson Fury àti Oleksandr Usyk ni wọ́n ti sọ di mímọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn méjèèjì yìí ni wọ́n fẹ́ bára wọn jà lọ́jọ́ tí à ń wí yìí.
Ẹ má gbàgbé pé ìjà tó wáyé láàrin Tyson Fury àti ọmọ orílẹ̀-èdè Cameroon yìí, Francis Ngannou, ló jẹ́ kí ìpalára dé bá ìjà tí àwọn Tyson Fury àti Oleksandr Usyk tí wọ́n ṣe kíni, tí wọ́n fẹ́ kojú ara wọn. Ṣùgbọ́n ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé ọjọ́ tí à ń wí yìí, gbẹ̀gẹ̀dẹ̀ aṣíkíni, gbẹ̀gẹ̀dẹ̀ agbiná. Joshua á máa bẹ́yàn kan jà lápá ibìkan, Deontay Wilder náà á máa bá ẹlòmíì jà lápá ibìkan. Ẹ jẹ́ ká wò ó, eré gbogbo ó di orílẹ̀-èdè Saudi Arabia lọ́jọ́ 23 oṣù kejìlá ọdún tí a wà yìí. Ẹ wò ó, wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ pé ìjà yẹn tó fẹ́ wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ láàrin Alexander Usyk àti Tyson Fury lọ́jọ́ tí à ń wúye gangan, wọ́n ti wá sún sí ọjọ́ kan tí wọn kò tí mú báyìí, ní pé ìyẹn yóò máa wáyé ní ọdún tó ń bọ̀, ìyẹn nínú oṣù kejì, February ni ìyẹn a máa wáyé lórílẹ̀‐èdè Saudi Arabia. Ìtumọ̀ ni pé wọ́n ti sún sí ọjọ́ mìíràn, ọjọ́ ire, láti fi ààyè gba ìjà láàrin Deontay Wilder àti Joseph Parker, nígbà tí Anthony Joshua náà yóò máa bá Otto Wallin, yóò máa bá jà, yóò máa bára wọn jà ní ọjọ́ tí àwọn ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká máa wò yẹn fún àjọ̀dún Kérésìmesì nígbà tó ń ṣe bẹ́ẹ̀ tó ń kọlẹ̀kùn gbọ̀gbọ̀. Ó yá, mo kúrò ń bẹ̀, mo lọ sí ẹbọ ní kí n sọ pé mò ń lọ ná. Ẹ jẹ́ kí n gba orílẹ̀-èdè Italy, kí n gbà wọlé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, níbi tí agbábọ́ọ̀lù ọwọ́ iwájú wọn ti ń sọ̀rọ̀, ìyẹn Victor Osimhen, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ó ṣàlàyé àwọn nǹkan kan tó ṣókùnkùn sí àwọn èèyàn látìgbà tí ó ti dẹ́sẹ̀ wọ inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ má gbàgbé pé sáà tó kọjá, lásìkò pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Saudi Arabia wọ́n kówó rọ̀gbọ̀rọ̀gbọ̀ wá láti wá ra Victor Osimhen. Victor Osimhen sì fi àáké kọ́rí wípé òun ò tí ì ṣetán láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bákan náà, ẹni tó ní ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn ààrẹ wọn náà, sọ di mímọ̀ pé òun ò tí ì ṣetán, àwọn kò tí ì ṣetán láti ta Victor Osimhen. Lánàá yìí, níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé pẹ̀lú John Mikel Obi ní Osimhen ti tú àṣírí ọ̀pọ̀ àwọn nǹkan tí àwọn èèyàn kò mọ̀. Ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, lótìtọ́ àti lódodo, àwọn àǹfààní ńláńlá ni wọ́n gbé kà mí láyà láti máa lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, ṣùgbọ́n ìpinnu tí mo ṣe, ó ṣe ìrànlọ́wọ́ ńlá fún mi láti dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ó wá sọ di mímọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ yẹn pé òun kò kábàámọ̀ o, wípé òun gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yẹn láti dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Bákan náà, níbi ìfọ̀rọ̀wérọ̀ yẹn, Mikel Obi tí wọ́n sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, ó ní dákun, àti ń da omijé lójú, máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, torí láti gbà tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Didier Drogba ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, àtìgbà náà ni ayé Chelsea lọ́wọ́ wájú kò ti rí bákan náà mọ́, torí wípé àwọn nílò Victor Osimhen lọ́wọ́ iwájú yẹn. Níbi ìfọ̀rọ̀wérọ̀ náà ní Osimhen tí wá sọ pé ẹ wò ó, legend ní, akọni ni yín, mi ò sì lè kọ̀rọ̀ sí yín lẹ́nu. Victor Osimhen wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo nífẹ̀ẹ́ àwọn agbábọ́ọ̀lù méjì ní orílẹ̀-èdè England nínú ìdíje EPL. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, mo jẹ́ dodo wọn. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, mo jẹ́ dodo wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo bí ọjọ́ iwájú yẹn ṣe máa rí. Mi ò tí lè sọ báyìí bóyá ibi tọkàn ń gbé mi rè, inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àbí inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni. Èyí ló fi dá John Mikel Obi lóhùn níbi ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó wáyé lánàá. Ẹ jẹ́ kí n tún wá tẹ̀síwájú lórílẹ̀‐èdè England náà ni mo ṣì wà. Ẹ jẹ́ kí n dúró sí orílẹ̀-èdè England kí lè tètè mú àwọn ìròyìn tí wọ́n ń jẹyọ lápá bẹ̀yẹn wá sí etí ìgbọ̀nyín. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbábọ́ọ̀lù wọn méjì, Christian Eriksen àti Rasmus Højlund, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ní ìfarapa lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí wọ́n gbá kẹ́yìn. Nítorí náà, àwọn agbábọ́ọ̀lù méjì yìí ni wọ́n yóò máa pàdánù international break tí wọ́n fẹ́ lọ ṣe ojúṣe orílẹ̀-èdè bàbá wọn. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ jẹ́ ká yànnàná ẹ̀ níbi àṣeyọrí wa tí a gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Luton Town ni àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti ní ìfarapa. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé Eriksen yìí, òun ni wọ́n yọ ní abala àkọ́kọ́ nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ, wípé ó ti ní knee injury, nígbà tí ẹnì kejì yìí, ó ní tirẹ̀ tí wọ́n pè ní hamstring injury ní Abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, èyí ni wọ́n fi wá ṣe àyẹ̀wò fún àwọn méjèèjì, ni wọ́n fi sọ di mímọ̀ pé ẹ wo àwọn agbábọ́ọ̀lù méjèèjì yìí, a máa ṣe bẹ́ẹ̀, a máa pàdánù wọn fún ọjọ́ díẹ̀. Ìtumọ̀ wọn ní ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nígbà tí àwọn akẹgbẹ́ wọn bá dé láti ibi tí wọ́n ti lọ fún ìsinmi láti lọ ṣojú orílẹ̀-èdè bàbá wọn. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín ní orílẹ̀-èdè Spain. Kí n tó lọ sórílẹ̀-èdè Spain, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ láàrin ọ̀rọ̀ kan tó ń ṣe bí ọ̀rọ̀ láàrin Luis Suarez àti Lionel Messi. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Lionel Messi yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Argentina lẹ́yìn ìfarapa tí ó ní? Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nípa ti Lionel Messi. Luis Suarez ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé òun náà ó ti ṣe bẹ́ẹ̀, ó ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Uruguay, láti ṣe bẹ́ẹ̀ láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Argentina èyí tí yóò máa wáyé. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Uruguay ni wọn yóò máa kojú orílẹ̀-èdè Argentina àti Bolivia ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ fún ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn World Cup ti ọdún 2026. Eléyìí ló jẹ́ kí ààyè ṣí sílẹ̀ fún àwọn ènìyàn láti máa sọ wípé ìbáṣepọ̀ Messi àti Luis Suarez ó dà wípé a tún ṣe bẹ́ẹ̀, a tún fi ara hàn lórí pápá nígbà tí àwọn méjèèjì bá ń kojú ara wọn. Ẹ má gbàgbé wípé Luis Suarez ló ti sọ di mímọ̀ wípé òun fẹ́ lọ tẹ̀síwájú pẹ̀lú ìbáṣepọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ tó ní pẹ̀lú Lionel Messi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Bákan náà, Inter Miami ni wọ́n ti sọ di mímọ̀ pé láìpẹ́ láì jìnà, Luis Suarez á di agbábọ́ọ̀lù tí yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù àwọn láìpẹ́. Bákan náà, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní orílẹ̀-èdè Spain ni mo wà báyìí o, níbi tí ọ̀rọ̀ kan ti ń ṣe bí ọ̀rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kí ló ṣe bí ọ̀rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona èyí tí ó fà á táwọn èèyàn fi ń pariwo? Òun ló ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ kan. Ẹ jẹ́ kí n yànnàná ẹ̀ dáadáa fún yín. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé láàrin ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona yẹn, Robert Lewandowski, àti igbákejì rẹ̀, ọmọdé jòjòló, àyẹ́ká sọ pé ọmọdékùnrin agbábọ́ọ̀lù ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Yamalema, òun ni agbábọ́ọ̀lù yìí. Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ nígbà tí Lewandowski ó fi ojú di ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù yìí, ó nawọ́ sí kò gbá. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa sọ wípé ìgbéraga ti wọ Lewandowski, ó ti wọ̀ ọ́ lẹ́wù, kí ló dé tó ṣe ń fi ojú di agbábọ́ọ̀lù yìí? Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, Lewandowski ti wá jáde, ó ti wá dá àwọn èèyàn lóhùn, ó sọ di mímọ̀ pé bẹ́ẹ̀ ṣe rò ó kọ́ lórí o, torí pé òun ò tẹ̀ mọ̀ bóyá agbábọ́ọ̀lù yìí ó nawọ́ sí òun, wípé kì í ṣe pé òun fi ojú tẹ́ńbẹ́lẹ́ agbábọ́ọ̀lù yìí. Torí náà, gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo yìí, ẹ lọ ṣe bẹ́ẹ̀, ẹ lọ dákẹ́, ẹ yé gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ pé àwọn ṣe dáadáa, àwọn ṣe gudugudu méje yàyà mẹ́fà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Tẹ́ bá rántí dáadáa wípé ikọ̀ agbábọ́ọ̀lù Aves ni wọ́n kọ́kọ́ mi àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kí wọ́n tó wá láti ọwọ́ ẹ̀yìn láti wá jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní nípa ti abala tá a dé dúró yìí tá a pè ní láti orí pápá BGI TV. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ́ fífẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé o, bí mo gbàgbé, ẹ̀yin náà ẹ gbọ́dọ̀ gbàgbé, bẹ́ẹ̀ sì gbàgbé, jẹ́ kí n rán yín létí torí mo ti rántí wípé eré ìdárayá a máa ṣe àgọ́ ara yín láǹfààní. Bẹ́ẹ̀ bá ti ṣe ẹyọ kan láàárọ̀ òní, ẹ gbìyànjú kẹ́ ṣe ẹyọ kan. Ẹ ní gbá pẹnátì wọ tróyìn o, wọn ò ní wo ẹ̀rọ VAR lórí ọ̀rọ̀ ayé yín. Bí wọ́n bá lọ wò ń kọ́, fún àǹfààní tiyín àti tèmi ni yóò máa jẹ́. Ọdún ní mímì kì í ṣàmọ̀ fúlókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tiyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá Débìtà Adédúró yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn pè mí. Ẹ má gbàgbé wípé gbogbo àwọn ètò wa tá láǹfààní, gbogbo ìròyìn eré ìdárayá tí a láǹfààní láti mú wá sétí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan, ẹ máa bá wọn pàdé nínú àwọn ìròyìn wa tá a máa mú wá sétí ìgbọ̀nyín lónìí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n. Ire o, ire kàbìtì.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV pátápátá. Báwo lọ̀dẹ́ ṣe rí? Ọ̀dẹ̀ òdùnbí? Ó dá mi lójú wípé ẹ wà dáradára bí àwa náà bí a ṣe wà níbí báyìí. Ọ̀dẹ́ dùn, gbogbo ẹ̀ ń lọ bó ṣe jẹ́ kó lọ. Ẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, a tún ti ṣetán láti tún wá máa fún yín láwọn òròyìn eléyìí tó tún ṣẹlẹ̀ lánàá mọ́ òwúrọ̀ òní yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ mọ̀ wípé lójoojúmọ́ náà la máa ń mú ètò Ojúmọ́ Aláyọ̀ wá fún yín lórí ìkànnì BGI TV. Olúṣọlá Ṣọlá ló kọ tèmi, oyè lẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi, olómi ẹgbọ́n làwọn èèyàn pè mí. Ọmọ ara kí ni mímọ̀ jó méjì mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sìn Ìṣọ̀lá akérèfínú ṣọgbọ́n yẹn náà rèé ló kì í wípé ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà. Ó ní ọjọ́ 14 oṣù kọkànlá oṣù yìí náà tún lọ náà ní alágbára Ọlọ́run. Bó ṣe ń kó gbá wọlé, ẹ̀mí wa ò ní bọ́ sọnù sí i. Ayọ̀ la fi wọnú ọdún yìí, ayọ̀ náà la fi làjá lágbára ṣèdùmarè. Ẹni tí ò fi ayọ̀ mọ́ lé wa níbẹ̀rẹ̀ ọdún yìí títí dásìkò yìí, nígbà wo bá máa fi di ìparí ọdún yìí, wọn ò ní fìbànújẹ́ mọ́ lé gbogbo wa lágbára ṣèdùmarè. Àní sọmọnà, àní sọ ohunkóhun nù. Ẹ lè jẹ́ àdúrà òwúrọ̀ ọjọ́ òní lọ́jọ́ Ìṣẹ́gun ẹ ní àárọ̀ òní yìí. Ẹ má jáde ìnà pẹnu rárá láàárọ̀ òní. Ìròyìn tún ti wà nílẹ̀. Ẹ mọ̀ pé nítorí tìyín náà làwa ṣe ń ṣiṣẹ́ ẹ, torí kí ìgbádùn yín, torí kẹ́ lè máa jẹ̀gbádùn, kí ìròyìn lè máa dọ́wọ́ yín, kó lè máa dé tiyín làwa ṣe ń ṣiṣẹ́ lóòrèkóòrè. Tá a kì í sùn torí tiyín báyìí, a kì í sùn. Ńgbà ilẹ̀ bá máa fi mọ́, a ti máa mú ròyìn. Ńgbà tí ojú ọ̀yẹ́ bá máa là báyìí, a tún ti bẹ̀rẹ̀ sí ní máa kà á fún yín. Tóòrùn bá tún máa kàtàrí, a tún mú ròyìn àpapọ̀ wá fún yín. Ńgbò bá máa tún fi máa fi di bí ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ àṣálẹ́, a tún mú ròyìn àgbáyé wá fún yín torí tiyín gangan báyìí. Òun náà la ṣe ń ṣiṣẹ́, nítorí ẹ̀ la ṣe wá ń sọ fún yín pé àwa tá à ń ṣiṣẹ́ nítorí tiyín yẹn, ẹ̀yin gangan ẹ máa wá wò wá lóòrèkóòrè lójú àwọn òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. Lójú òpó Facebook, a wà níbẹ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó YouTube, a wà níbẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ TV òun náà ni. Tí Instagram, a wà níbẹ̀, gbàgede ìmọ̀_22. Ẹ̀yin tẹ́ fẹ́ gbé polówó ọjà wá, ayé wà síbẹ̀ fún yín. Ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, tẹ́ bá ní ṣíṣeéṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kàn pè wá ká dúnàdúrà, ká sì pàdé níbi tẹ́ bá ti ní ṣíṣeéṣe ká gbé. Kódà àwọn ará yín lókè òkun, wọ́n máa wò ní ketekete bẹ́yìn bá ṣe ń ṣe ṣíṣe. Ẹ jẹ́ ká wá máa wọnú ìròyìn. Ẹ jẹ́ kọ́kọ́ mú àwọn kókó eléyìí tó sọ jáde nínú ìròyìn yẹn láàárọ̀ ní wá. Ọ̀rọ̀ tó sì ṣẹlẹ̀ lórí ètò ìdìbò ní ìpínlẹ̀ mẹ́ta tá a ti ṣe ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Imo àti ìpínlẹ̀ Bayelsa. Ọ̀rọ̀ tó wà ní ṣe pẹ̀lú wípé Dino Melaye tí ò ṣe tí kò dìbò fúnra ara rẹ̀ ní ọjọ́ Sátidé Àbámẹ́ta, wọ́n mà ti ṣe ìbánisọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ pé Dino Melaye, kí nìdí tó fà á tẹ́ ò fi dìbò, àti pé ó mà ṣe ṣe wípé òun ló fa àìjáwé olúborí yìí. Dino Melaye ti dá wọn lóhùn pé ẹ wò ó, ẹ má dá mi lẹ́bi o, àwọn tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n gan wọ́n á máa dìbò fún wọn tí wọ́n sì máa wọlé tí wọ́n sì níta gbangba. Inú ìwé ìròyìn Daily Post láàárọ̀ ní òun láti gbé rí yẹn. Bákan náà, nínú ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú ètò ìdìbò, nínú ìwé ìròyìn Daily Post, wọ́n ti kí Dírí, wọ́n ti kí kú oríire o ń bó ṣe jáwé olúborí nínú ètò ìdìbò ní ìpínlẹ̀ Bayelsa. Ẹ má gbàgbé wípé aago 12 ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní máa ṣe àkójọpọ̀ àti ìkéde ẹni tó jáwé olúborí ní ìpínlẹ̀ Bayelsa náà, tí gómìnà tí ń bẹ lórí àlééfà tẹ́lẹ̀ ìyìn láti inú ẹgbẹ́ òṣèlú PDP tó jáwé olúborí. Wọ́n ti ń kí kú oríire. Àwọn wo ni wọ́n kí kú oríire? Tó ọ̀rọ̀ ti fògùn náà báyìí nínú ìwé ìròyìn Daily Trust. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣèkìlọ̀ fún gbogbo àwọn ọlọ́pàá pátápátá eléyìí tí wọ́n máa ń gbá tẹ̀lé àwọn tí wọ́n jẹ́ ìkàn ìkàn lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún VIP. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ fún wọn pé gbogbo yín ẹ kúrò lẹ́yìn wọn, ẹ wá padà sójú iṣẹ́ yín eléyìí tí òfin tó fìdí ẹ̀ kalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Daily Trust òun nìyẹn ti jáde. Bákan náà, nínú ìwé ìròyìn Guardian láàárọ̀ òní yìí, ilẹ̀kẹ̀ má já síbí má já sọ̀hún, ṣé ẹ mọ̀ wípé ibì kan báyìí òun náà ló máa já sí o. Ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti tó ìṣòwò NLC pẹ̀lú TUC, lẹ́yìn tí wọ́n lu Joe Ajaero lálùbami ẹ̀wà, wọ́n mà ti ṣe kíni o, wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì Láti òní lọ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì láti lè jà fún ẹ̀tọ́ ààrẹ NLC yẹn, Joe Ajaero. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, ilẹ̀ lélẹ́yìn gbà o, kọ̀ọ̀ràn kó rí ìdọ̀tí re kò rí ìdọ̀tí re, kọ̀ọ̀ràn kó wórówóre kò rówóre, ẹ̀wọ̀n mà ló mà ríre o. Ẹ wá wò ó, gbálẹ̀ gbálẹ̀ kọ́de o, tí wọ́n ní ẹni ọdún 32, 32, ló máa pera rẹ̀ o, wípé wọ́n ó ṣe kí ni, ó fi ipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 14 kan lọ́ba jù sí ẹ̀wọ̀n gbére, wípé kó lọ lo sáà tó kù nínú ẹ̀wọ̀n. Nínú ìwé ìròyìn Punch yẹn náà bákan náà, ní ìpínlẹ̀ Èkó, àwọn tí wọ́n jẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Èkó, wọn náà máa ti yanṣẹ́lódì, pípa awakọ̀ yanṣẹ́lódì. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ rìn bíi máìlì 10 sí ilé wọn ní àná òde òní, látàrí kíni? Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo àwọn LASTMA wípé owó ìgbàkúgbà tí wọ́n ń gbà lọ́wọ́ owó àbẹ̀tẹ́lẹ̀, àwọn owó bí wọ́n ṣe ń lọ́ wọn lọ́wọ́ gbà, wípé ó ti pọ̀ lápọ̀jù. Òun ni ìròyìn ẹgbẹ́jà á máa yànnà náà tá a bá wọnú ẹ̀kúnkún inú ìròyìn. Bákan náà, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó mà ti ń sọ wípé òun ti ṣetán láti ṣàgbékalẹ̀ àwọn iṣẹ́ fún àwọn gómìnà mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọn. Nínú ìwé ìròyìn National Trumpet, òun náà ni yóò fún jáde láàárọ̀ òníye. Àwọn ọ̀rọ̀ yìí la máa náǹfààní láti bẹ̀rẹ̀ sí nípa ẹ̀kẹ́ lọ. Jẹ́ ká dókè lọ́hùn kákó náà mọ̀ dáadáa. Tá a bá dókè lọ́hùn, tá a padà dé, àmọ́ àwọn náà ọ̀rọ̀ yẹn à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà ilé tí alọ́ta fi dátọ́mì láàárọ̀ òní yìí. Ó yẹ jẹ́ ká máa wọnú ìròyìn ẹ̀ láàárọ̀ yìí lóní ṣánṣán. Ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ìdìbò ní ìpínlẹ̀ Kogi. Tá ò bá gbàgbé, ní ọjọ́ Sátidé Àbámẹ́ta, ọjọ́ 11 oṣù kọkànlá, òun náà ni wọ́n ṣe ìdìbò ní ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìpínlẹ̀ Imo àti ìpínlẹ̀ Bayelsa pẹ̀lú ìpínlẹ̀ Kogi. Ẹni tó jẹ́ adíje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP sí ipò gómìnà nínú ètò ìdìbò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Kogi, èèyàn aṣòfin àgbà Dino Melaye, òun náà ni wọ́n sọ wípé kò dìbò lásìkò tí gbogbo èèyàn ń dìbò. Nínú ọ̀rọ̀ rẹ̀, Melaye òun ni wọ́n sọ wípé ó gbé ipò kẹta lẹ́yìn ìgbà tí Usman Ododo nínú ẹgbẹ́ òṣèlú APC tí yìnyín tó jáwé olúborí, tí SDP tó sì ṣe ìkejì rẹ̀, ṣùgbọ́n tí Dino Melaye tí ó wà ní ipò kẹta. Àwọn èèyàn ti wá bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù pé ìbáṣe pé Dino Melaye òun náà jáde láti ṣe àbójútó fúnra ara rẹ̀, láti dìbò fúnra ara rẹ̀ ni, pé ó ṣeé ṣe o bóyá kó jáwé olúborí o, tàbí tí ò bá tẹ̀ jáwé olúborí, kóun náà wà ní ipò kejì eléyìí tí SDP tó wà yìí o. Gẹ́gẹ́ bí àlàkalẹ̀ wá fi hàn wípé gbọ̀rọ̀gbọ̀rọ̀ náà báyìí, òun náà ni okùn bàbá ló fi ju tọmọ náà lọ o. Wọ́n ní pé tá a bá wo ti Òdòdó, wípé èyí tó fi la SDP tó jẹ́ Àjàká, òun náà ló jẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀. Tẹ́ ẹ bá wá wo Dino Melaye báyìí, wípé gbọ̀rọ̀gbọ̀rọ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ tiẹ̀ gan ó tún ju gbọ̀rọ̀gbọ̀rọ̀, ká ní pé gbọ̀rọ̀gbọ̀gbọ̀gbọ̀gbọ̀rọ̀rọ̀rọ̀ òun náà ni wọ́n fi ju Dino Melaye lọ o.
Tí wọ́n wá fi sọ fún un pé ẹ̀ tó bá jẹ́ pé ó mójútó fúnra ara rẹ̀ ni, kò bá máa rí bẹ́ẹ̀. Dino Melaye ó wá fèsì nínú ọ̀rọ̀ àpéròsọ kan eléyìí tí wọ́n ṣe ní ọjọ́ Ajé Monday ní àná yìí òde ní lójú ọ̀rọ̀ amóhùnmáwòrán kan. Níbẹ̀ ni ó ti ń ṣàlàyé lọ́tí ń bi ilé ìwé, bàbá, kí ló dé tí ẹ dìbò? Ṣé ìgboyà yẹn náà ló wá pọ̀ fún yín tó bẹ̀ pé tọ́ ẹ wo kò dìbò, igbó tèmi ẹyọ kankan ẹ mẹ́nà sí rẹ̀, pé bí ìgbà téèyàn bá máa gbá table tennis ni pé mo fọ́ 10 síwájú, èmi ó sì nà ọ́ náà ni, pé igbó ẹyọ kan yín tẹ wá jù nù yìí, ìbáyẹ pé bóyá pé ẹ mójútó. Dino Melaye wá dá wọn náà pé ẹ wo bí ẹ má torí pé bóyá torí èmi ò dìbò, ìyẹn ò ní ṣe pẹ̀lú ìjáwé olúborí, pé àwọn kan ṣàwà tó jẹ́ pé inú ọgbà ẹ̀wọ̀n òun náà ni wọ́n wà tí wọ́n sì ń dìbò ta, tí wọ́n sì wọlé, tí ò sẹ́ni tí tó jẹ́ pé wọ́n polongo fún wọn ni, tí kì í ṣe pé àwọn fúnra ara wọn òun náà ni wọ́n polongo. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Dino Melaye látàrí pé kò dìbò fún ara rẹ̀ láti wọlé sípò gómìnà. Nínú ọ̀rọ̀ ìdìbò yẹn òun náà ni mo wà. Tẹ́ ò bá gbàgbé, lánàá òde òní la sọ fún yín pé àjọ elétò ìdìbò ẹ̀ka ti ìpínlẹ̀ Bayelsa òun náà ni òun ò tí ì kéde ẹni tó jáwé olúborí lọ́jọ́ àìkú Sunday, tí wọ́n sì sọ pé lánàá tí ń ṣe ọjọ́ Ajé òun ni àwọn máa bẹ̀rẹ̀ sí ní ṣe àkójọpọ̀ láti aago 12 ọ̀sán àná, tí wọn yóò sì kéde ẹni tí yóò jáwé olúborí. Wọ́n ṣe bẹ́ẹ̀ náà lánàá, tí wọ́n sì kéde ẹni tó jáwé olúborí tó jẹ́ gómìnà tí ń bẹ lórí àléfà nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ni ó jáwé olúborí. Ẹni tó wá jẹ́ gómìnà Sheriff Oborevwori ti ìpínlẹ̀ Delta, òun ló ti wá kí gómìnà Diri ti ẹni tí wọ́n tún dìbò yàn ní ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí gómìnà, ló kí kú oríire, tó sì sọ wípé eléyìí jẹ́ bí àgbójúsí àti iṣẹ́ takuntakun tẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n gbé àti àwọn iṣẹ́ tí wọ́n ṣe. Nínú àtẹ̀jáde eléyìí tó fi ránṣẹ́ látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé akọ̀ròyìn rẹ̀ Festus Ahon, òun náà ni ó sọ ní ìlú Asaba ní ọjọ́ Ajé Monday. Bẹ́ẹ̀ ló ti ń kí wípé ó kú oríire. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé bí wọ́n ṣe dìbò yàn gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Bayelsa padà sí orí àlééfà rẹ̀ yìí, òun ló jẹ́ pé ìwà tó dáa òun ló wù, ìwà ìrẹ̀lẹ̀, ìwà ọmọlúàbí, kódà ó ṣiṣẹ́ takuntakun eléyìí tá a lè pè ní akíkanjú pẹ̀lú ìṣàkóso rere ní ìpínlẹ̀ náà. Òun lé àwọn aráàlú ọ̀hún náà lọ́wọ́ fi wọ́n pé ó dáa, ẹ jẹ́ kí afẹ́lẹ́ ká fi ṣe ẹ̀mí ìmoore padà sí gómìnà wa yìí nítorí ó ṣe dáradára fún wa. Ó sọ nínú ọ̀rọ̀ wọn wípé ṣẹ́rí gbogbo ìdìbò eléyìí tó jáde ní ìjọba ìbílẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ eléyìí tó wà ní ìpínlẹ̀ náà, òun náà ló fi wọ́n gbọ́ọ́rọ́ gbọ́ọ̀rọ̀ wípé gómìnà yìí òun ló jáwé olúborí, tí yẹn kò tẹ̀ ní kọ́nu kọ́ nínú gan wípé bọ́bá náà fẹ́ gbérú ẹjọ́ òun náà lọ sílé ẹjọ́, wípé kò tẹ̀ nílò láti gbé lọ lu ilé ẹjọ́, wípé eléyìí tí Sòkòrè tó fi jìnnà sọ́rẹ́ à gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí ni o, bí ìgbà tí èèyàn wà nílùú Èkó sí ìlú Àbújá, òun náà ni ètò ìdìbò yẹn sí ara wọn. Gẹ́gẹ́ bí yẹn ṣe rí náà ni nínú ìwé ìròyìn Daily Trust ni mo tún wọ̀ ní àárọ̀ òní yìí. Tí a ò bá gbàgbé, tá a bá sì ń rí láwọn àyíká wa àwọn tí wọ́n ń ṣe olóṣèlú tí wọ́n jẹ́ bí olówó ládùúgbò, a máa rí bí àwọn oríṣiríṣi àwọn ọlọ́pàá tí wọ́n mọ̀ tó tẹ̀lé wọn. A máa bira wa léèrè pé ipò wo gangan ní bàbá yìí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣó lóṣèlú ni? Tọ́ kì í ṣe olóṣèlú. Ààrẹ fúnra rẹ̀ ó ti wá sọ̀rọ̀ jáde o wípé ẹ wò ó, ẹni a bá ní là á bá wí o, ẹni tó bá jẹ́ tiwa òun náà là máa bá wí. Ó ti bá gbogbo àwọn ọlọ́pàá eléyìí tí wọ́n máa ń gbọ̀n tẹ̀lé gbogbo àwọn olówó, àwọn tí wọ́n pè ní VIP tí wọ́n máa ń tẹ̀lé wọn kiri yẹn, wípé gbogbo wọn pátápátá o, kí wọ́n padà sẹ́nu iṣẹ́ wọn gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè yìí bó ṣe là á kalẹ̀, pé kò sófin kankan eléyìí tó sọ wípé kí àwọn tí wọ́n jẹ́ bọ̀rọ̀kìnní ìlú kí wọ́n máa lo ọlọ́pàá. Ohun tó fi ń là kalẹ̀ ni pé kí àwọn ọlọ́pàá kí wọ́n máa ṣe ìtọ́jú ìlú fúnra rẹ̀. Ẹni tó jẹ́ alákòóso abẹ́lé fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Iman Suleiman Ibrahim, òun ló ṣiṣọ́ lójú eléyìí níbi àpéjọ ọlọ́jọ́ 2 kan eléyìí tí wọ́n ṣe fún àwọn ọlọ́pàá nílùú Àbújá lọ́jọ́ Ajé Monday àná yìí. Òun ló ti sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ àti àṣẹ eléyìí tí Bọ́lá Ahmed Tinubu pa yìí, òun ni àwọn máa bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ikọ̀ nínú ọlọ́pàá ni wọ́n wà ní ibi ìpàdé náà. Kódà ẹni tó jẹ́ gíwá ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀yìn Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun, ó kéde pé gbogbo àwọn ọlọ́pàá eléyìí tí máa ń dì mọ́ra, ìyẹn mobile police force, pé gbogbo wọn pátápátá làwọn máa yọ kúrò ní gbogbo ẹ̀yìn àwọn tí wọ́n jẹ́ bọ̀rọ̀kìnní, wípé kí wọ́n lè padà sojúṣe wọn, pé bá a ṣe ń pariwo ètò ààbò lóòótọ́ àti lódodo lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn nǹkan tó jẹ́ kí wọ́n máa gbájúmọ́ òun náà ni ètò ààbò lórílẹ̀‐èdè yìí bó ti tó àti bó ti yẹ. Bí ètò ààbò ṣe wá mẹ́hẹ, àwọn ọlọ́pàá tún ti pọ̀ lẹ́yìn àwọn tí wọ́n jẹ́ bọ̀rọ̀kìnní. Tá a bá ní kí àwọn bí ọlọ́pàá ọ̀hún kí wọ́n máa tẹ̀lé àwọn tí wọ́n jẹ́ bọ̀rọ̀kìnní nínú ìlú wa, àwọn tí wọ́n wá jẹ́ tí wọ́n ní ìkọ̀kan kọ́ ò ṣe kí ọlọ́pàá kí ó máa tẹ̀lé wọn ni o láti lè dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà yìí. Lè jẹ́ ọ̀rọ̀ tí ààrẹ sọ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ ní àbájọ tọ̀. Ṣẹ́gun tó ní òun fẹ́ gba ọlọ́pàá bíi mẹ́rin lẹ́yìn ara rẹ̀, wọ́n ti ní kó padà sẹ́yìn wọn. Bóyá gbólú ẹ̀ náà bá náwó ọlọ́pàá, èmi náà gbọ́ ọlọ́pàá bíi mẹ́ta sẹ́yìn mi. Ẹ mọ̀ pé èmi náà òun rárá kéré báyìí, ń gbọ́ ọlọ́pàá, àwọn ọlọ́pàá máa tẹ̀lé mi. Àmọ́ nísìsiyìí tí wọ́n ti ní kọ́lọ́pàá máa tẹ̀lé èèyàn mọ́ báyìí, kò sí ní tá a ṣe mọ́. Bóyá a lọ gbọ́ ọlọ́dẹ, ọlọ́dẹ á máa tẹ̀lé wa gírí báyìí. Ẹ wo nínú ìwé ìròyìn Guardian láàárọ̀ òní yìí, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà nílé tàbí ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ wá gbọ́ o. Gbogbo ilẹ̀kẹ̀ má já síbí má já sọ́tún, ẹ gbọ́dọ̀ yanṣẹ́lódì, ẹ gbọ́dọ̀ ṣèwọ́de. Tọ́ wọ́n ti gé àṣàkẹ́ àwọn NLC àti TUC, wọ́n ti gé létí, wọ́n gbọ́n kankan mọ́ báyìí o. Wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì o láti òní yìí lọ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti tòṣòwò TUC, òun náà ni wọ́n ti gígùn gbogbo iṣẹ́, wọ́n ti gígùn lónìí jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ òṣìṣẹ́ TUC yun Festus Osifo, òun náà ló kéde eléyìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Àbújá lánàá òde òní yìí wípé ìyanṣẹ́lódì yìí òun náà làwọn fẹ́ fi kó ìjọba àpapọ̀ nípa tiẹ̀ láti lè jẹ́ kí wọ́n mọ ojúṣe wọn bó ti tó àti bó ti yẹ, kí wọ́n lè jí kúrò lójú oorun bí wọ́n ṣe ń sùn tí wọ́n mọ ojúṣe wọn pẹ̀lú láti lè fi ṣe ìwọ́de àti ìfẹ̀hónúhàn látàrí ìkọlù eléyìí tí wọ́n ṣe sí ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC. Tí a ò bá gbàgbé, ní ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2023 tá a wà nílùú Òwèrì ní ìpínlẹ̀ Imo, òun náà ni àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà tí wọ́n pawọ́pọ̀ tí wọ́n fẹ́ gbìyànjú àti ṣe ìwọ́de alálàáfíà eléyìí tí àwọn tí wọ́n jẹ́ èèkàn ìkàn àti àwọn adarí nínú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC láti ìlú Àbújá tí wọ́n gbìyànjú àti darapọ̀ mọ́ wọn láti lè jà fún ẹ̀tọ́ wọn lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ náà, gómìnà Hope Uzodinma, eléyìí tó fi mú kí ìkọlù kó wáyé ní ìpínlẹ̀ náà, tó fi mú kí wọ́n na ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC Joe Ajaero ní ìlùkulù, débi pé wọ́n fi sọ wípé ojú ọ̀tún rẹ̀ wípé báìbáì òun náà ní wò. Kódà wọ́n ti jẹ́ ká mọ̀ ìpele eléyìí tí ìlera Joe Ajaero tí ó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọlọ́pàá náà ni wọ́n náà ká lébù sí wípé wọ́n ná àwọn ọlọ́pàá òun náà ni wọ́n sọ nínú ìwé ìròyìn láàárọ̀ yìí pé tọ́ àwọn ò ná Joe Ajaero, àwọn tọ́jú ẹ̀ pamọ́ ni o, kí àwọn jàǹdùkú kọ́ bá máa fi ọwọ́ kan àwa mọ ohun tó ṣe lójú, àwọn tó ṣe lọ́rùn, bóyá ńgbà tí wọ́n fà á lọ síbi tí wọ́n fẹ́ tọ́jú rẹ̀ ló ti fi ojú gbá ni àbí tó fi ọrùn gbá, ìyẹn ni di ọwọ́ tiwọn náà àwọ̀ mọ́. Àti pé gómìnà ìpínlẹ̀ náà, gómìnà Hope Uzodinma, pé gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí òun náà ní láti dabarú ètò ìdìbò ilé tó fẹ́ wá ní ọjọ́ Sátidé Àbámẹ́ta. Ẹ má sì jẹ́ kí á gbàgbé pé lẹ́yìn ètò ìdìbò tó wáyé ní ọjọ́ Sátidé Àbámẹ́ta, òun náà ni wọ́n kéde gómìnà yìí gẹ́gẹ́ bí ẹni tí wọ́n tún tún ìbò dì tí ó sì wà lórí àléfà ní ọjọ́ Àìkú Sunday yìí, gẹ́gẹ́ bí ohun tí ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn òǹṣòwò TUC Festus Osifo tí wọ́n wá ń béèrè fún gẹ́gẹ́ bí ẹ̀tọ́ tó wọ́n béèrè fún ni pé gbogbo àwọn tí wọ́n jẹ́ lọ́gàálọ́gàá lágbègbè ọlọ́pàá tí lágbègbè àgọ́ ọlọ́pàá tó wà ní agbègbè náà yàn wọn kọ̀mándà, pé gbogbo pátápátá òun ni kí wọ́n rọ̀ lóyè, pé pàápàá jùlọ ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà ní ìpínlẹ̀ náà, gómìnà Hope Uzodinma, sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò tó yàtọ̀, ìyẹn Chinaza Nwaneri, eléyìí tó léwájú àwọn ọmọ jàǹdùkú, ẹgbẹ́ kí wọ́n rọ́wọ́ tó, kí wọ́n fọwọ́ òfin, kí Wọ́n fi gbé òun náà ìgbé gbogbo ẹ̀ bí wọ́n bá máa tẹ̀ ṣe gan, àwọn sì gùn lé ìyanṣẹ́lódì lọ́wọ́lọ́wọ́ báyìí. NLC, TUC, wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì o látàrí ìlùkulù tí wọ́n lu ààrẹ wọn o, nítorí kójú ó má rí bi gbogbo ara lògùn ẹ̀. Ohun tó ń ṣe ẹni tó jẹ́ olórí ó ṣeé ṣe o nígbà bá lu ààrẹ nílùkulù, kí ló máa ṣe sí àwọn ọmọ ẹ̀yìn bẹ́ẹ̀ tó? Ẹ jẹ́ kí mi ń dalé ń bẹ̀. Ọ̀rọ̀ lọ́rọ̀ kì í sábà dùn lẹ́nu tèmi níwọ̀nba, òun náà ni àmọ́ ká nínú ìwé ìròyìn Punch yẹn tún wá rí eléyìí náà. Ilẹ̀ lọ ní ó mọ gbá, kò rí dọ̀tí re, kò rí owó re, ẹ̀wọ̀n báyìí ló tún rí ńlẹ̀, ẹ̀wọ̀n báyìí ló rí re ńlẹ̀. Ọ̀nà má jẹ́ ká rẹ́wọ̀n re o. Olú ẹ̀ bá rẹ́wọ̀n gan lójú ọ̀nà gan, àfi kéèyàn tètè sá fún kéèyàn máa màmọ́ eléyìí kò sá fẹ́wọ̀n o. Níṣẹ́ ló tún wá kò tún wá mú lójú dọ́sìnì, ojú pálí, ojú kátọ́ọ̀nù, òun náà ló tún bẹ̀rẹ̀ sí ní mú o. Wọ́n fún ni lóní gbọ̀rọ̀gbọ̀rọ̀, kì í ṣe tepúrùlù àwọn tẹ́lẹ̀ lọ́ fi wọ́n fún un, tepúrùlù àwọn sọ̀fíọ̀, ẹ mọ̀ pé ń ṣe ní mọ́ngùn, òun náà ni wọ́n fi wọ́n fún báyìí. Ẹ̀wọ̀n gbére ni wọ́n wọ̀n fún. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Adájọ́ Abíọ́lá Ṣọládòye, eléyìí tó jẹ́ adájọ́ fún ilé ẹjọ́ tó ní ṣe tó ń gbọ́ ọ̀rọ̀ tó yàtọ̀, tó jẹ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú làásìgbò alábẹ́lé ní ìlú Ìkẹjà, òun náà ni wọ́n gbẹ́jọ́ náà ní ọjọ́ Ajé Monday, tó sì ju arákùnrin kan tórúkọ rẹ̀ jẹ́ Damilọ́lá Ọmọjọwọ́ lọ ní ti jẹ́ ẹni ọdún 32 tó jù sí ẹ̀wọ̀n gbére látàrí fífi ipá bá ọmọbìnrin kan lò pọ̀. Ọmọbìnrin ọmọ ọdún 14, ọmọ ọdún 14 ló fi ipá bá a lò pọ̀. Wọ́n wá ṣàlàyé pé ṣé rí ọmọkùnrin yìí o, látàrí pé bí ó ṣe ń ṣe yìí pé ilẹ̀ ní ń gbá, ìdọ̀tí ní ń gbá ní ìlú Èkó. Nígbà tó máa béèrè ẹjọ́ lọ́wọ́ rẹ̀, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé, "Ẹ dákun o, ẹ ṣe mí jẹ́ ọmọbìnrin yìí, ọ̀rẹ́bìnrin mi ni, ìyún girlfriend, ọmọ ọdún 14 ń girlfriend rẹ̀." Ìpè girlfriend ńgbà wọn máa gbé sọ́tún tó gbé sósì, ọba rí i pé arákùnrin ó jẹ̀bi ẹ̀sùn tó fi kàn, ó jẹ̀bi àbí mi ò jẹ̀bi? Ó ní ìjẹ̀bi pẹ̀lú àlá. Ńgbà ó máa ṣàlàyé, adájọ́ ọ̀hún ìyẹn Ṣọládòye pé ó gbogbo àlàyé tó ń sọ yìí kò nẹ́sẹ̀ nílẹ̀ rárá o. Tọ́ ìdájọ́ mi rèé o. Ó bá di wẹ́lò, gbogbo kóòtù dákẹ́. Ńgbà adájọ́ máa gbé ìdájọ́ lẹ̀ pé ìwọ o, Dámilọ́lá Ọmọjòwó lọ o, ó yá o, lọ́fẹ̀ẹ́ wọn gbére lọ́fìgbára o, ẹ gbogbo ọjọ́ ayé tó kù lọ́ máa lò ó nínú ẹ̀wọ̀n lóde kóòtù àráìsì. Nínú ìwé ìròyìn Punch òun nìyẹn ti ń jáde láàárọ̀ òní yìí. Mi ò tí ì kúrò ní ìpínlẹ̀ Èkó o, mi ò tí ì kúrò ní ìpínlẹ̀ Èkó. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà, òun ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn awakọ̀ elérò pẹ̀lú àwọn LASTMA, òun ni eléyìí ní ṣe o. Àwọn awakọ̀ elérò náà daṣẹ́lẹ̀ lánàá òde òní, débi wípé àwọn ará ìpínlẹ̀ Èkó, ẹ lọ bí wọ́n léèrè, àwọn tí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ máìlì 10 délé wọn tí wọ́n fẹsẹ̀ rìn délé. Kí ni ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ Ajé Monday? Òun náà ló tẹ̀lé ìwọ́de àti ìfẹ̀rúnúwọ̀n èyí tí àwọn awakọ̀ elérò tí gbogbo èèyàn mọ̀ sí danfo driver tí wọ́n fi fẹ̀rúnú wọn wọ̀n látàrí ìwà burúkú àti ìwà jẹbánu, ìwà lọ́nilọ́wọ́gbà eléyìí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú òpópónà ní ìpínlẹ̀ Èkó tí wọ́n pè ní LASTMA tí wọ́n máa ń wù sí wọn ní gbogbo ìgbà, látàrí wípé bí wọ́n ṣe máa ń gbowó tí kò tọ́ lọ́wọ́ wọn. Wọ́n fẹ̀rúnú wọn wọ̀n débi wípé wọn ò ṣiṣẹ́ láwọn agbègbè kan bíi agbègbè Ẹgbẹ́dá, Ìkẹjà, Ìyànà Ìpẹ́jà, Agége, Yàbá, Ìyànà Ìbà. Nígbà tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, àwọn kan tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tó jẹ́ àwọn tí wọ́n fẹ́ wọkọ̀, ọ̀nà àwọn ò rọ́kọ̀wọ̀ wípé àwọn ń fi ẹsẹ̀ rìn ni. Àwọn tó jẹ́ ọlọ́kọ̀, wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ pé àwọn gbogbo àwọn nǹkan yìí wọ́n gbọ́dọ̀ dáwọ́ rẹ̀, wípé ọ̀tọ̀ọ̀tọ̀ láàsìn àwọn àásìn àwọn LASTMA, àásìn ìjọba, kódà àwọn sì ónà ẹni tí ó ní ọkọ̀, débi pé àwọn ṣẹ̀wá sí mọ̀lẹ́bí wọn. Ìgbà wo gangan làwọn fẹ́ ráyè sin ara wọn? Ẹgbẹ́ bẹ́ẹ̀ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń wa ọkọ̀ nílùú Èkó, bẹ́ẹ̀ bá rí ẹlòmíì, ẹ rí wípé síngílẹ̀tì yẹn àwọ̀tẹ́lẹ̀ nìkan náà ni ó máa wọ̀, tàbí aṣọ tó wọ̀ lánàá òun náà ni ó máa wọ̀ lẹ́ni, yóò sì mọ ṣiṣẹ́ bíi kàtíálẹ̀. Ọlọ́mọ máa jẹ́ ká ṣiṣẹ́ bíi erin, ká máa jẹ̀jẹ̀ lérí. Òun náà ni gbogbo eléyìí ó gbọ́dọ̀ dé òpin. Òun náà ni ìròyìn tí ó jáde nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ní. Ẹ wo, ẹ jẹ́ kí n fi gígùn níbẹ̀. Tí mo bá dá tọ́mì tí mo dọ́gè lọ́hùn nítorí máa gbàlejò tí wọ́n máa bá àyànnà ìròyìn láàárọ̀ òní. Ẹ̀yin olólùfẹ́ BGI TV, ẹ má ti kúrò mbẹ̀. Ìròyìn àti ètò Ojúmọ́ Aláyọ̀ ó ṣe ń tẹ̀síwájú pẹ̀lú Olúṣọlá Olómiọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́.
Gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lẹ́lẹ̀ yóò.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ adúpẹ́ pé ẹ ṣe wà lójú òpó yẹn. Ẹ má gbàgbé ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook tẹ́ ń wò wá live and direct, ẹ máa bá wa pín lógúnlógún, kẹ́ ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ ṣíà rẹ̀, ẹ jẹ́ kó délé, kẹ́ ẹ jẹ́ kó dóko, kẹ́ ẹ máa lọ sọ fún àwọn aráalé wípé tó ìkànnì BGI TV òun náà tún lè léyìí o. Ẹ ké sálára, kẹ́ ẹ ké sájèrò, kẹ́ ẹ ké sí ọwọ́ ọ̀rọ̀gùn àga, òun náà nìyẹn. Ẹ abala tá a wá dé yìí, abala ìyànnàná ìròyìn eléyìí tí a ti kà ṣe ojúwòrán yàtí sétí gbọ̀n láàárọ̀ òní. Mo ti ní àlejò ńlé pẹ̀lú mi láàárọ̀ òní. Ẹ bá mi kí àwọn aráalé.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wà jákèjádò àgbáláyé. Ẹ kú ojúmọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Orúkọ mi náà ni Mr. Ige Ọlálékan. Ẹ kú ìkàlẹ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀.
Ẹ ṣeun púpọ̀, ọ̀gbẹ́ni Ige Ọlálékan. Láàárọ̀ òní yìí, ibi tí mo kọ́kọ́ fẹ́ ká gbà, ẹ mọ̀ pé lánàá ẹ ká tẹ̀sù àti jábọ̀ fún àwọn ará ilé wípé wọ́n ti padà kéde ẹni tó wọlé ní ìpínlẹ̀ Bayelsa, tó jẹ́ Dírí, gómìnà tí ń bẹ lórí àlééfà náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni ó tún padà wọlé, tí wọ́n ní wọ́n dìbò fún gẹ́gẹ́ bí iṣẹ́ takuntakun tó ń ṣe. Ṣùgbọ́n ní ìpínlẹ̀ Kogi, òun náà ni ọ̀rọ̀ tó ní ṣe tó jẹ́ gbòógì bá Dino Melaye, ipò kẹta òun ló gbé nínú ètò ìdìbò tó wáyé. Àwọn èèyàn wá ń bẹnu, ṣé ó pọn dandan wípé nítorí mo díje dupò kí n dìbò? Ṣó pọn dandan? Dino Melaye, wọ́n ní kò dìbò. Wọ́n wá sọ pé bóyá tó bá kó dìbò ni kò bá má rí báyìí. Dino Melaye wá ń fún wọn létí pé àwọn èèyàn kan tó wà lẹ́wọ̀n wọ́n dìbò fún ọ wọlé. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ Dino Melaye yìí? Kódà ọ̀rọ̀ tó tún sì ní í ṣe pẹ̀lú òun àti àjọ INEC, kò tí ì gbà wípé ètò ìdìbò yìí bó ṣe jẹ́ orí náà nìyẹn. Ó tún yìí sọ pé àwọn ibùdó ètò ìdìbò bíi márùn kan ó jẹ́ kí wọ́n wọ́gi ilé. Ẹ má sì gbàgbé pé òun kọ́ ló gbé gbá igbákejì, igbá kẹta ló gbé. Ẹ bá wa yànnà náà.
Ẹ ṣeun olóòtú. Alákọ̀ọ́kọ́ náà, ṣé ẹ rí ọ̀rọ̀ tí Dino Melaye sọ, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Lọ́nà wo?
Torí wípé tá a bá ní ká wò ó dáadáa, a rí wípé ọwọ́ tí wọ́n fi ń ṣe ètò kò kárí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló fi àyè sílẹ̀ fún irú ọ̀rọ̀ báyìí. Torí pé tá a bá ní ká wò, ètò ìdìbò jẹ́ ètò tó ṣe pé ó jẹ́ ojúṣe gbogbo ọmọ orílẹ̀-èdè láti rí i pé wọ́n dìbò. Èyí àwọn tó ṣe wípé wọ́n ti pé iye ọmọ ọdún láti lọ dìbò.
ọmọ ọdún 18.
Tá a bá ní ká wò, ṣé ẹ rí àkókò yìí ni mo lérò wípé ó yẹ kí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n gbé gbẹ́rẹ́gí kaná pẹ̀lú gbogbo àwọn olóṣèlú tí wọ́n bá fẹ́ tàkúta tàbí tí wọ́n bá fẹ́ dabarú ètò ìdìbò. Torí wípé ẹ rí wípé Dino Melaye sọ àwọn ọ̀rọ̀ kan tó ṣe wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Fún bí àpẹẹrẹ, ìgbà táwọn èèyàn bí pé ẹ mọ̀ pé ẹni tó bá fẹ́ kí ó fẹ́ ṣe adarí, ó láti fi àpẹẹrẹ lélẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ tó gbàpótí ìbò, ó fẹ́ káwọn èèyàn dìbò fún ọ láti wọlé, ìwọ gángan wà lọ dìbò.
Tó dìbò fúnra
Kí wá ní ẹ lérò pé ó lè jẹ́ èròǹgbà irú èèyàn bẹ́ẹ̀?
Àwọn ọmọ náà la ṣe
Torí pé kò lè ní bìkítà fáwọn èèyàn ni. Àti pé àwọn èèyàn tún wá sọ fún wípé tó bóyá tó bá ṣeé ṣe pé ó jáde lọ dìbò ni, á lè fi mójú ara rẹ̀ kó fi ṣe àwọn ohun tó yẹ kó ṣe, kó tẹ̀lé bíbò yẹn ṣe ń lọ, kó lè mọ bóyá lóòótọ́ lóòótọ́ àwọn ẹgbẹ́ alátakò tí wọ́n sọ pé wọ́n níye ìbò báyìí, bóyá lóòótọ́ ni, bóyá irọ́ ni. Ẹ mọ̀, ṣé ẹ rí ẹni tí ó bá jẹ́ adarí àti inú ìwà ìhùwàsí rẹ̀ àti ìṣesí rẹ̀ gan láti mọ irú adarí tí yóò jẹ́.
Bẹ́ẹ̀ kọ́ bá ẹ bá gbé ètò ìdìbò yẹn, ẹ gbé kọ́wọ́n èèyàn lè mọ bí àwọn òǹkà yẹn bí wọ́n ṣe ń lọ.
Ibẹ̀ láti mọ irú adarí tí irú ẹni bẹ́ẹ̀ jẹ́. Ẹ wò bí àpẹẹrẹ ní ìsìn, Dino Melaye kò jáde láti dìbò, kò jáde láti mójútó ìbò tó jẹ́ wípé àwọn èèyàn tún dì fún. Kí wá ní ó fún wa ní ìdánilójú pé tí Dino Melaye bá di gómìnà, yóò ráyè láti mójútó àwọn ìgbé àwọn aráàlú?
Tó kò ní sọ pé ń dìbò fúnra mi, ẹ̀yin kan lẹ́ dìbò fún.
Ṣé ẹ rí bẹ́ẹ̀? So ìdínú tó fi jẹ́ wípé ọ̀rọ̀ Dino Melaye àfi sùúrù ni.
Ẹ̀tọ́ òun náà láti rí lójú amóhùnmáwòrán wa yẹn gẹ́gẹ́ bí wọ́n ti gbé e sí. A rí pé Àjàká nínú ẹgbẹ́ òṣèlú SDP òun ló gbé gbá kejì, débi wípé òun ti ń bẹ àlàfo tí ń bẹ láàrin yẹn. Kí lè tẹ̀ rí sàlàfo yìí gan?
Ẹ ṣe rí
Àlàfo tí Dino Melaye ń mú iye, kódà Àjàká kò tí ì sọ̀rọ̀ wípé bóyá òun lòun wọlé kíní kan kíní kan. Dino Melaye 46,000 ẹ̀wọ̀n ló ní tó sì wá gbọ̀n wọn ọmọ mi pọ̀n lé lẹ́yìn. Àjàká sì ní 259,000 lé bí ìdajì eléyìí tí Òdòdó tó ní. Kí lẹ rí sí bí àlàfo yẹn?
Ẹ ṣe rí, èmi máa ń sọ nǹkan kan. Bórílẹ̀-èdè Nàìjíríà ṣe wà yìí, gbogbo àwọn tí wọ́n pera wọn ní adarí, ìtàn ni wọ́n ń kọ sílẹ̀.
Kò sẹ́ni jẹ́ gbàgbé.
Ìgbà tí Dino Melaye lọ gẹ́gẹ́ bí aṣojú ilé ìgbìmọ̀ aṣòfin, lẹ́yìn ìgbà tó kúrò ńbẹ̀, kí ni tó fi ń ṣe èrè fáwọn aráàlú pé mo dúpẹ́ o?
Ẹ aṣòfin àgbà.
Ṣé bí àwọn ọkọ̀ tó rà jọ ló fi hàn àwọn èèyàn, àwọn bàtà tó kó jọ ló fi hàn àwọn èèyàn, àwọn aago tó rà jọ ló fi ń kó hàn àwọn èèyàn. Ṣùgbọ́n nínú gbogbo ohun tó fi hàn yìí, kò sí ní tó burú ńbẹ̀. Iṣẹ́ mélòó ló ṣe sí àárín ìlú, sí àwùjọ ìpínlẹ̀ Kogi tó fi hàn àwọn èèyàn pé èmi ni mo ṣe nǹkan báyìí lákòókò gbà báyìí, nígbà tí mo wà nílé ìgbìmọ̀ aṣòfin, àwọn tí mo ṣe nì. Torí náà, ṣé ẹ rí àwọn olóṣèlú wa, bí àṣà àwọn bàbá wa ni wọ́n á sọ pé bí ogun bá jẹ lọ, ọgbọ́n á padà jẹ bọ̀.
Gbọ́n jẹ́ bọ̀.
So ọgbọ́n ti tó àkókò tó ń jẹ bọ̀ báyìí fún Dino Melaye. Torí náà kì í ṣe pé ká mọ̀ wò pé bóyá ayé kan ló ń ṣe àbáwọn ẹnìkan ló ń bẹ́ǹdì ọ̀rọ̀ rẹ̀. Òun fúnra rẹ̀ gan-an ti polongo ipò tó fẹ́ mú nínú ètò ìdìbò yìí, torí pé ìgbà tó lọ gẹ́gẹ́ bí aṣojú nílé ìgbìmọ̀ aṣòfin, kí ni àwọn nǹkan tó ṣe láti fọwọ́ tọ́ ìgbé ayé àwọn ènìyàn?
Tọ́ ẹ wo ebi, ẹ jẹ́ ká dá mọ́ lé ń bẹ̀, káwọ́ ibi tí ọ̀rọ̀ máa. Dino Melaye ti sọ pé òun fún àjọ INEC elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní gbèdéke ọjọ́ 7 láti wá ìyanjú sí gbogbo àwọn ẹ̀sùn eléyìí tó fi kàn wọ́n lórí àwọn ibùdó ìdìbò márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí ó sọ pé ó yẹ kí wọ́n tún ìbò náà dì. Bẹ́ẹ̀ má sì jẹ́ ká gbàgbé, àwọn náà sọ pé wọ́n fẹ́ tún ìbò kan dì ní ọjọ́ 18 yẹn, on the 18 oṣù tá a wà yìí. Ẹ jẹ́ ká sì wo ohun tí àjọ INEC, ibi tí ọ̀rọ̀ náà máa padà ní òfìsí láàrin ibẹ̀. Bákan náà, ẹni yìí àwọn NLC pẹ̀lú TUC wọ́n gùn lé ìyanṣẹ́lódì. Ìyanṣẹ́lódì tó gùn lé yìí, gbogbo ẹ má gbàgbé o, àwọn dókítà wà nù wọn. Àwọn míì tó wọ́n jẹ́ gbòógì náà wọ́n wà nínú NLC pẹ̀lú TUC yìí. Àwọn olùkọ́, àwọn míì wà nínú wọn jákèjádò orílẹ̀-èdè yìí ni. Kí lẹ rí? Ṣé ẹ̀tọ́ tó dáa ló ń jà fún yìí? Àkóbá wo ló lè ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun olóòtú. Lákọ̀ọ́kọ́ ná, ìgbà tí ó fi di láàárọ̀ yìí lèmi rí i pé àwọn NLC ti fohùn léde wípé ìdáṣẹ́sílẹ̀ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀, ó ti bẹ̀rẹ̀ látòru.
Àwọn ìwádìí kéékèèké kan tí mo ṣe, mo rí i wípé lóòótọ́ ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n gba ọ̀pá àṣẹ, ọ̀kan lára àwọn ìlérí tí wọ́n ṣe láìpẹ́ yìí ni pé àwọn fẹ́ fi kún owó oṣù àwọn òṣìṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn fẹ́ sọ di 35,000. Léyìí tó túmọ̀ sí pé wọ́n sọ wípé tó bá ṣeé ṣe, àkókò táwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní san owó yẹn sí bí oṣù 6 làwọn máa kọ́kọ́ san. But fún bí oṣù 6 yẹn, àwọn yìí máa máa ní àjọsọ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́. Ìwádìí tí mo dẹ̀ ṣe ni pé ẹ̀ẹ̀kan náà yìí san owó yìí. Mi mọ̀ bóyá ohun tí mò ń sọ yé yín.
Ẹ̀ẹ̀kan ló sì san.
Ni wọ́n yìí san ìyẹn owó yìí bóyá bí oṣù kẹsàn-án àbí nǹkan.
Oṣù wo? À ń gbọ́. Lọ́sàn-án.
Ẹ get ẹ̀. Nísìnyí Ara àwọn nǹkan táwọn èèyàn ń sọ ni pé wọn ò tún tí ì gba àwọn owó oṣù míì lẹ́yìn èyí tí wọ́n ti san yẹn. Léè tó túmọ̀ sí wípé àdéhùn tíjọba àpapọ̀ ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́, wọn ò tí ì múṣẹ.
Ẹ má gbàgbé, ẹ mọ̀ pé lẹ́yìn tí wọ́n ṣàdéhùn yẹn, wọ́n fẹ́ ṣe ìpàdé pẹ̀lú ìjọba àpapọ̀. Àárín ọ̀sẹ̀ tí wọ́n fẹ́ ṣe ìpàdé pẹ̀lú ìjọba àpapọ̀, ọjọ́ ìṣẹ́gun ẹ̀ ni ìjọba àpapọ̀ ṣe ìpàdé tiwọn ní ọjọ́ ajé Monday yẹn, tí wọ́n fi sún ìpàdé wọn sí ọjọ́ ìṣẹ́gun tó máa tẹ̀lé. Ní ọjọ́rú Wednesday, ìṣẹ́gun ọ̀sẹ̀ tí ó jẹ́ kí wọ́n ṣe ìpàdé yẹn, òun ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ló ṣẹlẹ̀. Òun ló fi fà á tí wọ́n ṣe ìpàdé o.
Lè padà jókòó mọ́. Mo yìí ń bọ̀ wá bẹ̀ yẹn. Ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ ni pé tíjọba àpapọ̀ ni mo rọra fi sẹ́gbẹ̀ẹ́ kan yìí wípé àdéhùn tíjọba àpapọ̀ ṣe pẹ̀lú Wọn ò tí ì múṣẹ.
wọn ìmúṣẹ fún wọn.
Kí ló wá fà á ni pé eléyìí wà bẹ́ẹ̀, wọ́n là ń gbọ́wọ́ ẹ̀ à ń gbìyànjú àti gbọ́wọ́ èkuru kúrò láwo.
À ń jèkuru kó tán láwo, wọ́n tún gbọ́wọ́ ẹ̀ sí.
Wọ́n tún gbọ́wọ́ ẹ̀ sí. Léyìí tó túmọ̀ sí pé eléyìí ni wọ́n ń fà lọ́wọ́ kó tó di wípé wọ́n pe àkíyèsí alága àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ sí tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Imo.
Imo.
Látàrí eléyìí náà ṣe wò pé káwọn kúkú lọ síbẹ̀, káwọn lọ rí gómìnà yẹn. Ṣùgbọ́n torí wípé èrò tí gómìnà ní ni wípé báwọn aráabí ṣe ń bọ̀, tètò ìdìbò náà dẹ̀ ń bọ̀ lọ́wọ́, ó lè ṣokùnfà àìmọ́ lè ṣe déédéé àbí àìmọ́ lè rí èsì tó dáa nínú ìbò tó ń bọ̀ yìí. Léyìí tó túmọ̀ sí pé lẹ́yìn ìgbà tí wọ́n débẹ̀, àwọn kan rọ́wọ́ tó alága ẹgbẹ́ òṣìṣẹ́ Àjẹrò, tí wọ́n sì ná nínàkúnà.
Joe Ajaero.
Bó tilẹ̀ jẹ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n ná tán làwọn ọlọ́pàá sọ wípé àwọn mú un sọ́dọ̀ láti rí i pé àwọn dáàbò bò kò yé yín. Now, n tó ṣẹlẹ̀ ń sìn ni wípé ìpàdé tí ìjọba àpapọ̀ láwọn fẹ́ ṣe pẹ̀lẹ́gbẹ́ òṣìṣẹ́ tí wọ́n tí padà ṣe yìí, èyí wọn ní. Ìkejì, tíjọba àpapọ̀ gan ò bá ní kọ́lọ́fín kan nínú, wọ́n ti sáré gba ilé ẹjọ́ lọ. Ilé ẹjọ́ sì ti dá wọn ẹgbẹ́ òṣìṣẹ́ lọ́wọ́ kọ́ pé wọn ò gbọ́dọ̀ yanṣẹ́lódì.
Wípé wọn gbọ́dọ̀ yanṣẹ́lódì. Ìjọba wò wípé ó máa ṣàkóbá fún gbogbo wa ni.
Ṣé ẹ rí, wọ́n ní ẹ̀kọ̀ọ̀kan là á yọ sẹ̀lẹ́kù. Ìjọba àpapọ̀ náà mọ̀ wípé táwọn ò bá ṣáájú ẹgbẹ́ òṣìṣẹ́ lọ ilé ẹjọ́, ẹgbẹ́ òṣìṣẹ́ aṣáájú àwọn lọ ilé ẹjọ́.
Ẹgbẹ́ òṣìṣẹ́ agbéjọba lọ ilé ẹjọ́.
Ṣó yé yín báwọn? Torí náà ìjọba àpapọ̀ ti gba ilé ẹjọ́ lọ. Ṣùgbọ́n bọ́rọ̀ náà ṣe wá rí báyìí, èmi ò bá rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí pé láàárọ̀ yìí kódà ààrẹ fúnra wọn ti pago ìkìlọ̀ wípé kí wọ́n rí i pé wọ́n gbọ́rọ̀ sí ilé ẹjọ́ lẹ́nu o.
Ọlọ́run alẹ́ ọ̀dẹ̀ gbọ́dọ̀ sílé ẹjọ́ lẹ́nu báyìí.
Ṣé rí báwọn? N tó dẹ̀ ṣẹlẹ̀ ni wípé èmi ò bá ní pé bóyá tó bá ṣeé ṣe kí ààrẹ tún pè wọ́n, kò yé yín báwọn?
Sípàdé.
Ṣé ẹ rí i kí wọ́n tún jọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ kí wọ́n sì mọ, torí alẹ́ àná ni a gbọ́ pé wọ́n ti fọ̀rọ̀ léde pé iṣẹ́ ẹ̀ wọ́n ti daṣẹ́ sílẹ̀.
Ẹ wá mú rántí pé kì í ṣe lórí pé wọ́n ń jà fẹ́tọ̀ wọn nìkan ṣọmọ́ nísìnyí o.
Ẹ wá mọ tó wá ṣẹlẹ̀ ni pé Kì í ṣèyẹn nìkan.
Lórí ti Joe Ajaero náà ti wà ń bẹ̀ báyìí o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ní kọ́ tó wọn kọ́ wọn tó gbọ́.
Kódà láìpẹ́ yìí mo rí wípé ASUU wọ́n ti darapọ̀ mọ́ wọn báyìí.
Wọ́n tún ti darapọ̀ mílẹ̀.
Mo tún ti rí kan wípé àwọn dókítà náà páwọn náà ti Ṣe rí báwọn?
Àwọn dókítà ti darapọ̀ mọ́ wọn.
Torí kí ètò ọrọ̀ ajé wa kó mọ̀ bá dẹnu kọlẹ̀. Gbogbo èèyàn ló ń pariwo, ó ń ta mí, ó ń ro mí báyìí. Kó mọ̀ di pé wípé gbogbo ẹ̀ ó wà á polúkúmuṣu débi wípé kò ní ṣe é kó mọ́.
Àwa tí ń bẹ ń sàlẹ̀ bá láì
Tá a bá sì gbàgbé, a rántí pé arábìnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Yẹ́sùfù, ó fi ọ̀rọ̀ kan léde lánàá.
Mariam.
Àwọn àgbà sì bọ̀ wọ́n ní lówelówe ńlá lùlù àgìdìgbò.
Ọlọ́gbọ́n ní jọ
Ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mọ̀. Ṣé ẹ rí ńgbà tí ọ̀rọ̀ wàhálà EndSARS ó dé, kò sẹ́ni tó rí i lọ́ọ̀kan o. Ó ń yọ́bọ̀ kúrẹ́kúrẹ́kúrẹ́kúrẹ́ ni. Kó mọ̀ wá di wípé rògbòdìyàn wàhálà mi ò wà bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ilé náà tún ń bọ̀ nù.
Tó yẹ yín bá wọn, èmi ò bá wò ó pé n tíjọba àpapọ̀ ò bá ṣe ni pé wọ́n sọ pé àgbàlagbà tí ò bá kẹhùn sọ̀rọ̀ kó mọ̀ bá wá padà kẹtàn sáré, kíjọba àpapọ̀ kí wọ́n pe àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, kí wọ́n jọ jókòó, kí wọ́n sì yanjú rẹ̀.
Yóò kẹtàn sáré. Kó pè wọ́n. Àgbà náà ní ń gbà, bọ́mọdé bá ṣe bí ọmọdé, àgbà ṣe bí àgbà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè náà ti sọ wípé ẹ jẹ́ kí ìjọba àpapọ̀ káwọn ṣe bí àgbà, kí wọ́n pe ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC, kódà tó bá ṣe ṣe kí wọ́n pe gómìnà ìpínlẹ̀ Imo gan, bí gómìnà ìpínlẹ̀ Imo Tó bá rawọ́ ẹ̀bẹ̀ sí wọn kó pọ̀ jù náà ẹ kí gbogbo ẹ̀ kó lè rọrùn náà ni, torí tó bá ń ṣẹlẹ̀ báyìí lókè, àwa tí ń bẹ ń sàlẹ̀, báwa la ṣe ṣera wa. Ẹ wo, ẹ jẹ́ ká dá lé ń bẹ̀ ní àárọ̀ òní iye. Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè, ẹ bá mi kí àwọn aráalé ká lè máa fi ìyẹn
Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí i, mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ já ní sùúrù. Ìjọba àpapọ̀, ẹ dákun, ẹ mọ́ fi wò ó pé bóyá torí páwọn èèyàn ní sùúrù wọn ò gọ̀ o, ṣùgbọ́n ẹ bá wa ṣe ní tó tọ́ àti ní tó yẹ kórílẹ̀-èdè kó lè túbọ̀ bọ̀ sípò, yóò dáa fún gbogbo wa o.
Àmì àṣẹ Èdùmàrè pé kó máa fi ẹ̀kọ́ máa pe ajá lọ́bọ̀ fún wa náà mọ́. Àfin yàtọ̀ sóyìnbó, àfin jẹyọ, èyìnbó lè mọ jẹyọ. Olúṣọlá Ìṣọlá ló kọ tèmi yìí nẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi, olómi ẹgbọ́n làwọn èèyàn ń pè mí. Títí dọ̀là á pàdé ayọ̀ láṣẹ Èdùmàrè. Ẹ má wàá kú lórí ìkànnì, ẹ mọ̀ wípé ètò ṣì wà, ìròyìn ṣì wà, bá a ṣe máa máa mú fún yín. Ó dàbọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.